Ṣàfẹ́ sọ wípé ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, pé ó kàn ṣe Nàìjíríà léṣe ni, tó wá jẹ́ pé Tinubu gangan ló pa fínfín?
Ààrẹ àná ńṣe náà kọ̀ ṣá Nàìjíríà lẹ́pàá. Bàbá wa Tinubu náà gbẹ́ kòtò tó wọ́n sin.
Ìyẹn tó lágbára báyìí o.
Nàìjíríà ò tí ì kú tán lọ́wọ́ ààrẹ àná, ṣùgbọ́n bàbá wa Tinubu ló kúkú dúnbú ẹ̀, ó wá gbẹ́lẹ̀, ó gbẹ́ kòtò wá sí. Ó kọ̀ dẹ̀ kọ́kọ́ dẹ̀ da yẹ̀pẹ̀ bo Nàìjíríà lé lórí ǹsìn. Nǹkan tó wà ńbẹ̀ nìyẹn. Àṣeyọrí tí wọ́n ṣe níbi ẹ̀kọ́, ìdá 40 ni mo fún wọn bẹ̀. Ṣùgbọ́n tá a bá wo nípa ètò ọ̀gbìn, mo fún wọn ní ìdá 10 péré nínú 100.
Failure nu.
Bẹ́ẹ̀ ni, wọn ò ṣe dáadáa rárá. Àlùmọ́nì ààrí lò fúnra wa, so wọn ò láṣeyọrí níbi ẹ̀ náà, níbi ètò àlùmọ́nì. Ó wá jẹ́ kí bí ọrọ̀ ajé ìyẹn wá, ó wá, ìyẹn ló wá le jù. Owó táwọn èèyàn fi ń ra nǹkan 10 tẹ́lẹ̀, tipa nǹkan yẹn ń ká nǹkan yẹn kan. Kò pé nìkan ààrẹ náà tún Èkó ṣe, ààrẹ kọ́ ló tún Èkó ṣe.
Èkó máa fine.
Èkó fine. Ẹ wo iye tó ń wà ńbẹ̀, iye wo tá à ń tó ń rí lẹ́kọ̀ọ́ nígbà kó tó di pé ààrẹ di, kó tó di gómìnà ní 1999 lẹ́kọ̀ọ́ ní structures ti wà ńlẹ̀. Kò sí bíríìjì tuntun tó amáláàrẹ ṣe, àbí àwọn tí wọ́n ń kó síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà lẹ́yìn tá ààrẹ kó ńbẹ̀, táwọn ń kó síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tó máa sọ pé èmi ni mo ṣe tọ́, ṣáwọn náà ṣe Third Mainland Bridge ni, àbáwọn lọ kọ́ race course, àbáwọn náà ṣe National Theatre.
Eré mo lọ ya ni.
Wá wá wá, kí ló ṣẹlẹ̀? Kí ló máa fi àtúwà lóhùn? Kí ló ṣe ẹ̀? Wá, àwọn ọmọ gbowó làwa náà.
Tó já wèrè ni. Ẹ wá, kí ló lórí burúkú ìbálẹ̀ ìfànà? Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Ó dà pé.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé ibi kẹ́tì mo wà.
Kú fọwọ́ gẹ́ àbí dúró náà, ó lè dúró.
Ẹ̀yin ayé mi, mi dẹ̀ ní jẹ́ kí ẹnìkan tó gbépo lọ́wọ́ kó wá da epo sáṣọ àlà mi. Ṣínà Ayọ̀mí, tí yóò bá fẹ́ jẹ́ kí mọ́mí ẹ̀ kó fojú sunkún ẹ̀, má pé aago mi mọ́. Ẹ̀yin onílù ẹ̀ kó sì lọ.
Pẹ̀rọ̀.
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 Ọ̀rọ̀ tí mọ́mí sọ yẹn náà ti pọ̀ jù. Ẹ́ ṣé mo pé ọ̀rọ̀ kú làdé, ọ̀rọ̀ kú ìṣe nǹkan tí èèyàn fi ṣeré, wọ́n fi mo dákú ṣeré, wọ́n fi mo dákú ṣeré, ọ̀rọ̀ yẹn le náà.
Ṣé nǹkan ò fi sí ẹ? Ṣé o wà under spiritual attack?
Tí mò ń fún ẹ lámọ̀ràn.
Ṣé oògùn ayé ò dúró tiẹ̀?
Lámọ̀ràn tó rẹwà tí mò ń fún ẹ.
Ayé ò fẹ́ bá ọ.
Ayé tiẹ̀ náà là ń sọ.
Má ṣàyè mi kókó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ dákẹ́. Ayé mo mọ̀ ẹ́ pé o ní problem. Ìgbà tí Èmi mọ̀ ẹ́ pé wọ́n ní ìṣòro.
Kí ìṣòro ẹ?
Ìgbà tí mo ti mọ̀ mọ̀ ìdè, mo ti ń sọ wípé ṣé mo mìíràn àti fẹ́ àbí mo kò fẹ́ bá ṣe pé mo fẹ́ fẹ́ gangan fẹ́ fi ṣe second wife, mo mọ̀ ẹ́ pé ogun ti ń jà.
Kí ni ìṣòro ẹ? Eléyìí tó wà nílé, ṣé mo ti jẹ tán?
Báwo mo fẹ́ mọ̀? Báwo mo fẹ́ mọ̀? Báwo mo fẹ́ mọ̀? Gbogbo ẹni omi ṣe pink lips ìyá arúgbó ọjọ́.
Ẹ̀yin èèyàn wa ń lé lórí ọ̀rọ̀ àfẹ́sọ́nà wa náà la ṣe wà. Ibẹ̀ gan ni gbogbo wa kalẹ̀ sí báyìí, ibẹ̀ ni gbogbo wa ganu sí báyìí. Tó bá ti wá jáde sórí YouTube, ẹ bá wa ganu lọ bẹ̀, kẹ́ ẹ bá wa ganu wò, kẹ́ ẹ dẹ̀ ganu subscribe. Tó ti yé yín, olórí ló ní olórí sọ̀rọ̀sọ̀rọ̀ presenter bọ̀dá yìí náà, ètè wọn pọ́n, àwọn náà wà ń bẹ̀. Ẹ àwọn lọ̀rẹ́ ọkọ mi nínú fíìmù yẹn fẹ́ẹ́ wá lọ́yọ̀ gbogbo ẹ wo àwọn wà ń bẹ̀.
Gbogbo wa. Ẹ ṣeun.
Ẹ lẹ̀ ó dàbọ̀.
A máa wò.
Yeah, ẹ̀yin tèmi, àtúntìdé bá ṣe máa ń dé. Àfẹ́sọ́nà is coming soon on YouTube. Àfẹ́sọ́nà, it's a fantastic storyline. Ó dáa fún ọmọdé, ó dáa fún àgbà, ó dáa fún arúgbó, ó dáa fún gbogbo ẹbí. Ẹ̀kọ́ pọ̀ rẹpẹtẹ tẹ máa kọ́ nínú ẹ̀. Àfẹ́sọ́nà is coming soon on YouTube. Tó bá jáde, ẹ bá wa wò ó. Ojú tẹ máa fi wò ó ní fọ́, etí tẹ máa fi gbọ́ wò ó ní dí, ibi tẹ ti máa rówó ra data kò ní wọ́n yín ní àṣẹ Èdùmàrè. A movie produced by Queen Ewade Adeniji, directed by Ọba Ayomi the First. Tó bá jáde, bá wa. Àfẹ́sọ́nà is coming very soon. Watch out.
Ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ ohun tí ọ̀pọ̀ ti fi ìrètí sí wípé ayọ̀ ni ó tibẹ̀ jáde, ṣùgbọ́n lásìkò yìí, ó ti pọ́dún 2 tí ìjọba Bọ́lá Ahmed Tinubu ti wà lórí àlééfà ààrẹ ní Nàìjíríà. Kí wàá ní àwọn àṣeyọrí? Mo kí i níbi tẹ́ ẹ ti wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú lámèyító àwùjọ, àwọn míì a máa pè wọ́n ní alálàyé àwùjọ. Bákan náà, wọ́n sì tún jẹ́ amòfin tọ̀dàntọ̀, Barrister Yomi Ṣọ́láńkẹ́. Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mú kí ẹ̀yin èèyàn wa ní tilé lóko.
Ọlọ́run á máa tì wá lẹ́yìn, ojú rẹ̀ ní tiwa. Ẹ ṣé gan.
Àmín. Àmín. Ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pọ́dún 2 báyìí. Ṣe é rí bí àṣeyọrí ṣe lọ rẹpẹtẹ lásìkò yìí? Kí ni àwọn àṣeyọrí tẹ̀yin ti rí tẹ́ lè tọ́ka sí?
Ní tèmi àti pẹ̀lú nǹkan tó wà ní tí wọ́n rí tí wọ́n ṣe, fún àpẹẹrẹ, àṣeyọrí tí wọ́n ṣe níbi ẹ̀kọ́ ní mo lè fún wọn ní 30%, let's say ká sọ pé 40%, kí wọ́n lè kọ́ lè gba pass mark Níbi ètò ẹ̀kọ́, torí pé kí ni, wọ́n ná àwọn owó kan, àwọn ọmọléèwé tí ò rówó, tí wọ́n lè náà rówó léèwé san nílé ẹ̀kọ́ gíga o, wọ́n ń yá wọn láwọn owó, ṣùgbọ́n ibi yẹn náà ó kù díẹ̀ káàtó, torí pé kí ni, ẹni tó bá rí tó bá máa ríṣẹ́ lẹ́yìn tó bá ti kàwé tán ló lè san gbèsè padà.
P pass ni ẹ.
Ṣé ilé ìwé tẹ ẹ̀kọ́ tá a yá owó láti kà, nígbà tó bá dẹ̀ ti ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ sanwó? So ìyẹn ló kọ̀ kù díẹ̀. Ìyẹn mo sọ pé mo fún wọn ní 40% yẹn, ìdá 50, ṣé 50 ni àbí 40?
40 ni o.
Ìdá 40 ni mo fún wọn bẹ̀. Ṣùgbọ́n tá a bá wo nípa ètò ọ̀gbìn, mo fún wọn ní ìdá 10 péré nínú 100.
Failure nu.
Bẹ́ẹ̀ ni, wọn ò ṣe dáadáa rárá, torí pé ní gbogbo àwọn ètò ọ̀gbìn wa ní kò gbogbo àwọn ìjọba ìbílẹ̀ tá a ní, mo rò pé ó jẹ́ kí àwọn ètò ọ̀gbìn ti ó yẹ kó ti gbinlẹ̀ dáadáa níbẹ̀, wípé à láti ọ̀dọ̀ ààrẹ o, gẹ́gẹ́ bí wọ́n ṣe pàṣẹ, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀ lóòótọ́ o, ṣùgbọ́n ó jẹ́ kí ìjọba ìbílẹ̀ náà ní òmìnira tiwọn, ṣùgbọ́n wọn ò ní bílẹ̀ pé àwọn gbègbèsẹ̀ láti jẹ́ kán ní òmìnira. Ṣùgbọ́n nígbà ìgbẹ́yìn náà, àwọn náà tún tọwọ́ mọ ọba ṣọ nígbà táwọn gómìnà lọ bá wọn pé láéláé àwọn ò ní gbà, wípé àwọn tí gbọ́dọ̀ fún wọn lómìnira, àwọn ò ní gbọ́dọ̀ gbọ́dọ̀ yẹ pé ìdájọ́ ti wà, ìdájọ́ ilé ẹjọ́ tó ga jù ó ti wà nílẹ̀ pé òmìnira ti dé bá wọn. Ṣùgbọ́n ààrẹ náà wọ́n ti àwọn gómìnà lẹ́yìn láti tẹ ìdájọ́ yẹn mọ́lẹ̀. Tí wọ́n bá tì wọ́n lẹ́yìn, ó yẹ káàrẹ̀ wọn sọ pé láyé nǹkan tó ti sọ náà nìkan lọ ṣe. Ṣùgbọ́n wọ́n láti àti nǹkan bí oṣù kẹsàn-án ọdún tó kọjá ìdájọ́ yẹn ti wà ńlẹ̀ títí di òní. Oṣù kẹsàn-án mi máa tó tún dé ńsìn, ó máa pọ́dún kan, wọn kò sí ìjọba ìbílẹ̀ kan tí wọ́n ń gba owó wọn tó oṣù wọn látàbújá pé ó ń lọ sí èpò ìṣúná wọn fúnra wọn, kò sí. Ọ̀dọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ lówó wọn yìí ń wọ̀, tó ń dà pọ̀, tó ń ṣe bó ṣe wù wọ́n. Ìyẹn dẹ̀rẹ̀ ó tún jẹ́ kùdìẹ̀kudiẹ lọ́dọ̀ ààrẹ tèmi rí pé kò dáa tó, torí pé ọ̀rọ̀ ọ̀tọ̀ ọ̀gbìn ó lójú ìjọba ìbílẹ̀ tẹ́ máa dé, tẹ́ máa rí katakata tó máa fi ń ṣètò ọ̀gbìn.
Ó lójú.
Ó lójú. Tẹ́ bá rí nínú 774 lógo mi Nàìjíríà, ó lójú tí wọ́n ní yes, àwa ní o, a ní katakata méjì, a ní ìtúlẹ̀, a ní gbá. Irọ́ ni gbogbo ẹ̀, orí pépà, orí ìwé náà ti ń ní ẹṣin inú ìwé ni ìjọba ìbílẹ̀ jẹ́ lábẹ́ ààrẹ táwa yìí o àtàwọn gómìnà táwa yìí. Ẹṣin inú ìwé ìyẹn náà tún jẹ́ kùdìẹ̀kudiẹ, kì í ṣàṣeyọrí rárá. Then ní ìbòmíì, wọ́n tún sọ̀rọ̀ pé nípa ọ̀rọ̀ ètò àlùmọ́nì, pàápàá jùlọ àwọn pè natural resources, àwọn gold, lithium, nǹkan nǹkan gbogbo ẹ̀ la ní Nàìjíríà.
Resources,
Ṣùgbọ́n lónìí, àwọn èèyàn kankan tí wọ́n ní àtìlẹ́yìn àwọn tó wà nínú ìjọba, àwọn ló ń jẹ àǹfààní àwọn kinní yẹn, àwọn aráàlú ò jẹ àǹfààní ẹ̀. Tí ẹ pé ìyẹn pẹ̀lú nǹkan tí wọ́n ṣe lọ ń pa àwọn tó bá dé òkè ọya láwọn Zamfara, àwọn ibi tí wọ́n ti ń fàjọgbọ̀n díẹ̀díẹ̀, ẹ̀rí pé nítorí àwọn àlùmọ́nì tí wọ́n rí ń bẹ̀ wọ́n ṣe ń pa àwọn aráàlú, wọ́n ṣe ń bá wọn fàálà, wọ́n ṣe gbẹ̀. Yàtọ̀ sí Benue tí ẹ pé nítorí nǹkan ọ̀gbìn nìkan wọ́n ṣe ń bá àwọn ẹja, àwọn wọ́n fẹ́ gba ìlú wọn lọ́wọ́ wọn, wọ́n ṣe ń bá àwọn ẹja. Yàtọ̀ sí yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ àlùmọ́nì ààrí lò fúnra wa, ó tún wá ṣe ní láàánú. Ààrẹ ní ọdún 2 sẹ́yìn lónìí ní nígbà tó ń gbàjọba, wọ́n ní ètò ìrànwọ́, owó ìrànwọ́ fún lórí epo, àwọn ti yọ kúrò bílẹ̀ kí wọ́n ò rò dáadáa. Nǹkan tó dáa náà ṣe o, ṣùgbọ́n wọn ò rò dáadáa.
Bí báwo?
Bá ṣe lè tó gbé kí ni téèyàn bá lòun fẹ́ yọ nǹkan, Yorùbá wa ní téèyàn bá fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọdé, ó máa fi kíní kan tán.
Bẹ́ẹ̀ ni.
Á fi nǹkan míì á fi tàn báyìí. Tó bá fẹ́ gba nǹkan funfun lọ́wọ́ ọmọdé, wàá mú pupa báyìí, wàá mú dání. Gbogbo wọn máa ṣe yòyòyò, funfun dẹ̀ ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, ya mú yẹn wá.
Àgbà. So wọn ò fi nǹkan kan tán Nàìjíríà pé ó yá, ẹ máa jẹ lé àti gbẹ́lẹ́ lọ́wọ́ yín o. Fún àpẹẹrẹ, àwọn ọkọ̀ ńláńlá tó lè kó èèyàn bí 70 lẹ́ẹ̀kan náà tó ń pè ní luxurious buses, àwọn CNG tó ń lo gas, ó yẹ kí wọ́n ti kó síta. Wọ́n kàn fẹ́ nu sọ ni. Lẹ́yìn bí oṣù 8 tí wọ́n ti yọ owó ìrànwọ́ yẹn náà, sọ pé àwọn máa ṣe gbé ní ẹ̀ lè rí níbòmí kankan nípínlẹ̀ Ògùn nípínlẹ̀ Ògùn níbi tí àwọn tí mi ń gbé o, bóyá bí ẹ̀ẹ̀kan àbí méjì lẹ́yìn tó máa lọ káàkiri ní ẹ àní ọba dá o, àwọn tó ń lọ sí kíníkan ní gbogbo ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ tó ní èèyàn tó lé ní mílíọ̀nù 5, ká ní méjì péré. Ìyẹn túmọ̀ sí pé wọ́n kàn máa ń sọ ọ̀rọ̀ ni, wọn ò ṣiṣẹ́, wọn ò láṣeyọrí níbi ẹ̀ náà, níbi ètò àlùmọ́nì. Ó wá jẹ́ kí bí ọrọ̀ ajé ìyẹn wá, ó wá, ìyẹn ló wá le jù. Owó táwọn èèyàn fi ń ra nǹkan 10 tẹ́lẹ̀, tipa nǹkan yẹn ń ká nǹkan ẹ̀ kan nísìn, nítorí pé kí ni, ọ̀rọ̀ epo yẹn ló bá gbogbo nǹkan wí, torí pé owó mọ́tò bẹ̀rẹ̀ sí lọ sókè, gbẹ̀rẹ̀ sí kò dẹ̀ sẹ́ni tó máa fẹ́ ṣòwò tí ò ní jèrè. Gbọ́, àjẹpá èrè náà tún wà nínú nǹkan táwọn èèyàn ń ṣe. Kí nìdí ó dẹ̀ rí bẹ́ẹ̀? Nítorí pé ìjọba náà ò ṣe ojúṣe wọn. Àwọn kan pè wọ́n ní Consumer Protection Council. Wọn ò ṣe nǹkan kan láti protect aráàlú. Ẹlòmíà kàn gbé ọjà sílẹ̀ báyìí pé fóònù yìí o, tí máa tà ń sí pé mo ti ń lò bóyá bíi 100,000 ni o, ṣùgbọ́n ó lè gbélé láíláí, tó bá rí èèyàn tó lóun fẹ́ rà ní 300,000, òun tà fún un. Wọ́n ní bọ́tà ẹgbẹ́ tó bá lè ju bí 100 àbí 200 lọ́mọ́ ń sìn ẹ lò èmi mo ní nǹkan mi. Kò dẹ̀ jẹ́ Kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀.
A ní tó bá dẹ̀ wù mí fẹ́ tà.
Ìjọba gbọ́dọ̀, àwọn Consumer Protection Council yẹn, wọ́n wà níbẹ̀ láti ṣaláàbò fáwọn aráàlú kọ́ máa rí ìpalára, ṣùgbọ́n àwọn èèyàn náà ò ṣiṣẹ́ wọn. Wọ́n kàn lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ kan. So gbogbo ọrọ̀ ajé, nǹkan wá bẹ̀rẹ̀ sí lọ sókè, gbogbo àwọn èèyàn gan wà ní ètò ààbò ńkọ́? Irọ́ ni.
Ṣùgbọ́n Tinubu san gbèsè.
Tá bá sọ̀rọ̀ ọrọ̀ ajé, ọ̀rọ̀ gbèsè ní ọ̀nà ní ó ṣe mí láàánú pé àwọn sọ pé wọ́n san gbèsè. Ẹ̀tàn.
Ṣé wọ́n san ni?
Ẹ̀tàn gbèsè ní wọ́n san.
Àbí báwo?
Wọ́n láwọn san gbèsè IMF, International Monetary Fund. Gbèsè tó ń san òun ni owó tí wọ́n àwọn yẹn yára ní 2020 sí 2021, nígbà tí COVID-19 tó ń bá gbogbo orílẹ̀-èdè jà, wọ́n yá àwọn orílẹ̀-èdè, ìyẹn dá padà. Owó tá a jẹ World Bank, ẹbí lọ́wọ́ ṣọ́n ti san àti san.
Èló bẹ́ẹ̀ ni?
Owó tá a jẹ ní ọ̀dẹ̀ àgbáyé lónìí, ó ti ń lọ bí $40 billion.
$40 billion.
Nínú ilé wa, owó tá a jẹ nínú ilé ń bí, tá a bá ń fi sí náírà, bóyá ló máa yé wa dáadáa. Nígbà tí Muhammadu Buhari, ààrẹ àná, with due respect, nígbà tó máa lọ ọdún 8, nítorí owó subsidy, owó tí wọ́n ń san lórí owó ìrànwọ́ epo lọ, nítorí ẹ̀ làwọn ṣe ń yọ owó, làwọn ṣe ṣe, nítorí pé tó máa débẹ̀, a ní external reserve bíi $30 billion lówó ta ní, lówó ta la ní ta, owó ta nínú ilé, ìyẹn náà gbé pẹ́ẹ́lí. Owó ta jẹ nínú ilé tó yẹ pé debt wa internally kò tó nǹkan kan. Ṣùgbọ́n lábẹ́ ààrẹ Buhari, torí pé kí ni, àwọn àjẹbánu wà káàkiri tí wọn ò yẹ̀ wò. Àwọn èèyàn á sọ pé ọmọ aláwọn gbípo wọlé, ṣùgbọ́n wọn ò ní gbípo yẹn wọlé, wọ́n á dẹ̀ gba owó ìrànwọ́ orí epo. Owó yẹn ń lọ ń lọ ń lọ bẹ́ẹ̀. Ok, wọ́n jẹ gbèsè 50, bí i 59 trillion.
Ká sọ pé 60.
Ká gbé 60 trillion.
Ká gbé 60
ní ààrẹ àná náà jẹ sílẹ̀.
Ìyẹn ₦60 trillion láàrin ọdún 4 wọn.
Láàrin ọdún 8.
Ah, 8 wọn.
Mẹ́rin kọ́ o, láàrin ọdún 8 náà jẹ sílẹ̀.
Mẹ́jọ tabako
Ṣùgbọ́n láàrin ọdún 2 títí bàbá wa Tinubu, gbèsè tá a ní lábẹ́lé ó ti ń lọ bí 200 trillion.
200 trillion.
Bẹ́ẹ̀ ni.
Láàrin ọdún 2.
Bí 189 trillion la jẹ báyìí sìn.
Ọmọ ìyá 200 trillion.
Tẹ bá yọ 60 trillion, yẹn sí 60 trillion nínú bíi almost 200 trillion, yẹn tó ń sọ pé ààrẹ ti jẹ
bí almost 140 trillion láàrin ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Adẹ̀nà ti sanwó.
Bí 160 àbí 140 trillion làárẹ̀ ti jẹ mọ́ láàrin ọdún 2 péré.
A sì
Àdè lásán gbèsè, gbèsè wọ́n lásán. Gbèsè tọ́lọ́ bábà àtẹ̀tún san akọ ṣé lákọ̀ ń service gbèsè ni.
Kí náà gbé service gbèsè tí ó yé?
Tọ́bọ̀ ló ń service gbèsè, ìyẹn túmọ̀ sí pé fún àpẹẹrẹ, ẹ̀yà 100,000 àbí náírà 100, ẹ̀ka mú kó 100 naira.
Naira.
Kéèyàn ní wọ́n sọ pé ó máa san ₦10 o, lórí owó yìí lóṣooṣù o.
10 naira owó lé o.
Ó dẹ̀ ti kà á sílẹ̀. Ok, oṣù 9 ló máa fi san o. Then ó wá jẹ́ tó máa ṣe 10 naira yẹn, ó wá di 190, àbí? Ibi kó san akọ̀fí ṣàpẹẹrẹ ni o. Pé tó bá ti wá di pé o ò san lásìkò.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóhùntẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
₦10 ò ní jẹ́ ₦10 mọ́ lóṣooṣù. Ó máa ní àfikún lórí oṣù yẹn. Lóṣù míì tó bá ti gbó ti lé, ó lè di ₦15. So owó èlé orí ẹ̀ òun là ń san.
Èlé orí ẹ̀ là ń san.
Àti ìsan gbèsè. Fún àpẹẹrẹ, nínú ọdún tá a wà yìí, nínú ètò ìṣúná wa, a máa san èlé tó wà lórí owó gbèsè tá a jẹ, ó ń lọ bí 14 trillion. 14 trillion ní gbèsè, ní èlé ojúlówó owó àti san o. Bẹ̀sẹ̀ mo sọ pé ara ti jẹ nínú ilé bíi over bíi 200 trillion náírà láti jẹ sínú ilé, ṣùgbọ́n lọ́dún yìí a máa san bíi 14 trillion nínú àwọn gbèsè yẹn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n kọ́ wọ́n sọ pé àwọn ń san gbèsè, lọ́dọ̀ tèmi wọn ò rí gbèsè san, torí pé kí ni? Gbogbo gbèsè tó wà nílẹ̀ ìyẹn yìí wà ń bí ibi wà nílẹ̀ gẹ́gẹ́ bí gbèsè, wọn ò tí ì rí san. So gbèsè ń pọ̀ sí lójoojúmọ́, ó ń pọ̀ sí. Bó tilẹ̀ ẹ wá béèrè, kì í ṣe nǹkan tó burú láti yáwó o, nǹkan tó burú kọ́ o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá yá owó, ó yẹ ká ní nǹkan tá a fẹ́ fi ṣe. Ẹ bèèrè lọ́wọ́ wọn, gbogbo owó tán yá yìí, kí náà fi ṣe? Àpò àwọn èèyàn kan díẹ̀díẹ̀ ló bọ́ sí. Àwọn wọ́n ń kó sọ́dọ̀ àwọn gómìnà, wọ́n ń kó sọ́dọ̀ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin. Àwọn èèyàn díẹ̀ lówó yẹn bọ́ sí.
Ṣùgbọ́n ṣèbí nípa tọ̀rọ̀ elépo dé tẹ̀ sọ lẹ́ẹ̀kan, ṣèbí Mele Kyari àtàwọn tó wà ní apá ibẹ̀ yẹn, ní igun yẹn, lẹ́ka yẹn, ààrẹ Tinubu ní yá kí wọ́n kù lórí ipò torí pé láti mójútó àwọn kankan kan. Ṣé ìgbésẹ̀ yẹn á fẹ́ ní pé kò wúlò?
Ìgbésẹ̀ tí wọ́n ṣe, ó kù díẹ̀ káàtó.
Pé kò ṣiṣẹ́.
Láti sọ pé kán lọlé, torí pé kí ni? Àjẹbánu wà lẹ́nu Mele Kyari. Mele Kyari yìí kan náà, òun ló fi crude oil wa ló lọ fi yá owó níbì kan gẹ́gẹ́ bí NNPC, NNPCL. Lẹ́ni ọlá jẹ gbèsè $6 billion síbì kan. Àdẹ̀mọ̀ nǹkan tán, ibo lówó yẹn gbà tó ń gba owó yẹn, ibo ló wọ̀? Àwọn ta ló ṣé Nàìjíríà náà kó wá? Torí ẹ̀ gbogbo epo rọ̀bì tá à ń kó lọ, àfi lọ ń san gbèsè lọ́hùn ni. Àkànkò lọ́fẹ̀ẹ́ ni. So wọ́n ti gba owó yẹn síwájú, àwa lọ akọ̀ǹkò lọ ni. Torí ẹ̀ ló fi jẹ́ pé wàhálà wà láàrin àwọn àti Dangote. Nígbà tí ẹni ẹ ta kí ni fún mi, ló ti àlè ta fún mi pé àwọn onígbèsè táwọn jẹ lówó, àwọn táwọn yáwó lọ́wọ́ ẹ̀. Owó gbàtẹ́ yá owó, ṣe fi kọ́ refinery tuntun ni? $6 billion ṣe fi kọ́ refinery tuntun? Èyí tó wà nílẹ̀, ẹ̀kọ́ náwó sí, ẹ fi ń kó jẹ ni. Kì í ṣe pé ó ṣiṣẹ́, kò sí refinery ọ̀rọ̀ kankan tó ṣiṣẹ́ yàtọ̀ sí Dangote. So gbogbo yẹn ìyẹn pẹ̀lú gbà tó ń yọ Mele Kyari yẹn, ṣe ló yẹ kán gbé lọ́wọ́ EFCC ni? Ó yá, lọ́ máa jẹ́ ẹjọ́ ńbẹ̀ bó o ṣe ṣe gbogbo wa. Ṣùgbọ́n lónìí wọ́n kàn sọ pé lọ jókòó, èyí tó ti jẹ tó jẹ yẹn lọ máa jẹ yẹn lọ, ẹlòmíì máa bọ̀ wá jẹ tiẹ̀. Nǹkan tó ń fi ṣe nìyẹn.
Gẹ́gẹ́ bí àwọn àlàyé tẹ́ ti ń ṣe báyìí nípa tọ̀rọ̀ gbèsè tí ìlú ìjẹ báyìí, ṣàfẹ́ sọ wípé ààrẹ àná, ìyẹn Muhammadu Buhari, wípé ó kàn ṣe Nàìjíríà léṣe ni, tó wá jẹ́ pé Tinubu gangan ló pa fínfín?
Ààrẹ àná ìṣe náà kọ̀ ṣá Nàìjíríà lẹ́pàá. Bàbá wa Tinubu náà gbẹ́ kòtò tọ́wọ́n sí.
Ìyẹn tó lágbára báyìí o.
Nàìjíríà ò tí ì kú tán lọ́wọ́ ààrẹ àná, ṣùgbọ́n bàbá wa Tinubu ló kúkú dúnbú ẹ̀, ó wá gbẹ́lẹ̀, ó gbẹ́ kòtò wá sí. Ó kọ̀ dẹ̀ kọ́kọ́ dẹ̀ da yẹ̀pẹ̀ ìbò Nàìjíríà lé lórí nsìn. Nǹkan tó wà níbẹ̀ nìyẹn, kò lè da tó gbé kí ni gbèsè tí wọ́n jẹ. Mo sọ bẹ́ẹ̀, kì í ṣe pé kò ṣe pé àti jẹ gbèsè ló kò burú. Ìyẹn lè sọ pé mo fẹ́ yáwó láti fi ṣe òwò tó máa san gbèsè yẹn padà, ṣùgbọ́n à ń jẹ gbèsè, àríbi tí owó yìí ń wọ̀. Mo sọ ẹwọ àpẹẹrẹ yẹn náà, ta ló pa Nàìjíríà ń sìn nígbà tẹ́nìkan lọ́rùn ọdún 8, 60 trillion Ẹnìkan rẹ̀ láàrin ọdún 2 bíi almost 200 trillion ní owó wa ti bọ́ sí.
ló jẹ.
So tá a bá yọ 60 trillion kúrò nínú 200 trillion, Bí ìlọ́po mẹ́ta ló ìlọ́po méjì ó lé ní ló ti jẹ.
140.
Owó tó ẹnìkan jẹ fọ́dún 4, 8, ẹnìkan ti jẹ ìlọ́po méjì ẹ̀ sí mẹ́ta Láàrin ọdún 2, kò lẹ̀ sí ìpọ́dún 4 tiẹ̀ àkọ́kọ́.
lọ́dún 2. A sì ló
So kọ́ tó pọ̀ ọdún 4 nísìn, wọ́n tún lọ sílé ìgbìmọ̀ aṣòfin níjẹta, wọ́n tún lọ sílẹ̀ pé àwọn fẹ́ yá owó 21 trillion, no, $21 billion. Tá a bá ṣe sí náírà, ₦40 trillion. So tá bá fi kún èyí tó wà nílẹ̀, ó ti lé ní 200 trillion. A dẹ̀ máa lò yẹn lọ́dún yìí nìkan ni. Tó bá lọ́dún tó ń bọ̀,
Wọn àti ìmọ̀ èyí tó tún máa jẹ́.
Bóyá 100 trillion la máa lọ yálà.
Ó dà, ẹ má bínú, àwọn tí ń yá wa lówó ìgàn, ṣé àgbẹ̀ bí èèyàn bá bá yín lónìí tó yáwó lọ́wọ́ yín tí ò dá padà, tó wá bá yín lọ́la tí ò dá padà, ṣé àgbẹ̀ tó bá yá bá tún wá ń bá yín, ẹ sọ pé kò sí nílẹ̀ ni?
Ok, ìyẹn.
Kí ló ń fà táwọn tó ń sì ń yá Nàìjíríà lówó sì fi ń yá Nàìjíríà lówó?
Nítorí pé ẹni tí tẹ bá yá hàn lówó tí ò bá ní capacity àti sanlẹ̀ ní ya lówó mọ́. Ẹ máa gbọ́ nǹkan tó ń lọ. Èèyàn wá yá owó lọ́wọ́ yín sìn, bóyá ó ń lo iPhone ó ní 2 million, ẹ ti rí lọ́wọ́ ẹ̀, ok, no problem. Ó dẹ̀ fẹ́ yá 500,000. Ẹ̀yà ó tún dọ̀la, kò tí ì san yẹn o, ó tún wáyá 200,000. Ẹ ti ń bò fóònù yẹn yóò wà lọ́wọ́, ó dẹ̀ yìí tuntun, ok. Tó bá wà dé lẹ́ẹ̀kẹta ni wàá mú fóònù ẹ̀ Múlẹ̀.
Mo wá.
Ẹ ti mọ̀ pé ó ní capacity láti san nǹkan tó lè fi san wà lọ́wọ́ ẹ̀.
Pé mi tó lè fi san.
Nàìjíríà ní gbogbo nǹkan tá a lè fi san gbèsè láì tiẹ̀ yáwó rárá. A ní gbogbo nǹkan tá a lè fi di ọlọ́lá, tá a lè fi di ọlọ́rọ̀, tébi ò nípa ẹnikẹ́ni láì yá ₦1. Ṣùgbọ́n àwọn tó ń yá wa lọ́wọ́ yẹn, àwọn náà ń ṣòwò lára wa ni. Torí pé tí wọn ò bá rí ọ̀rọ̀ owó làwọn fi ń ṣòwò, tó bá yá wa lówó làwọn ẹni tó bá lè jẹ gbèsè, ẹrú olówó ni.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tí olówó bá dẹ̀ sọ fún náà ló máa ṣe. Ẹ wò ó, ní àwọn condition tó dẹ̀ fún wa ní pé owó wa, náírà yín o, ẹ gbọ́dọ̀ jẹ́ kó lọ sókè, ẹ gbé wálẹ̀. Nígbà tí náírà yín bá lè lọ sókè, gbogbo bẹ́ẹ̀ ṣe gbogbo ọrọ̀ ajé tẹ̀ ń ṣe, abẹ́ wọn ló máa wà. Èrè tẹ̀ ń rí, ọ̀dọ̀ wọn ni yóò máa lọ. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ní Nàìjíríà ń sìn, wọ́n ti palẹ̀ mọ́. Àwọn ilé iṣẹ́ wa lọ sọ́dọ̀ àwọn yẹn. Ìjọba bá ń ṣe bẹ́ẹ̀, lọ́n kó wá síbí. Àwọn ni ẹ gbọ́dọ̀ pé wọ́n lé bọ́, ẹ gbọ́dọ̀ kí ni wọ́n mélòó là ń ṣe nu lé ń bí tẹ̀mọ́ ní kọ́ máa kó tó kòkó wọlé. Ilé iṣẹ́ mélòó, ọ̀nà wo ni làwọn ilé iṣẹ́ yẹn fẹ́ gbà fi kó ohun tó máa lò fi lọ sí ilé iṣẹ́ wọn? Tó bá tuntun ṣe tán, ọ̀nà owó náà fẹ́ gbà tó máa fi lọ àyẹ̀rọ àgbo ó yẹ ọ̀rọ̀ abẹ́ta fún yìí o, kò sí ọ̀nà. Iná wo náà máa lò tó máa fi máa ṣe àwọn ìṣe yẹn? Wọ́n máa fowó ara wọn ra generator, wọ́n máa fowó ara wọn ra diesel, wọ́n máa fowó ara wọn ra epo, wọ́n máa fowó ara ra lísítà jẹ, wọ́n máa ṣe owó náà. Gbogbo ẹ̀rẹ̀ rèé, kò sí ẹni tó bá jẹ́ olówó torí ẹ̀ bá pé kò ní lọ síbi tí ẹ pé ó mọ̀ pé ìnira máa bá wọn. Níbi tóun bá ti ṣòwò, tóun máa mẹ́gbẹ̀rún kan lọ sí ṣòwò, tára máa dẹ̀ òun, tóun dẹ̀ máa rérè yẹn ní bíi 50 50 naira, ẹgbẹ̀rún kan, 50 naira. Ṣùgbọ́n ebi tóun ti máa lọ ṣòwò ní 1 million, tóun máa rí èrè 50,000, but 200, 50,000.
200,000.
So èlé ní mo pe èlé lẹ́ẹ̀kan ₦50 bí?
Bẹ́ẹ̀ ni.
50,000, èèyàn á gbé 50,000 pọ̀ lóòótọ́, ṣùgbọ́n owó tó fi ṣòwò ńkọ́, èló ni?
Àti tí ó bá lọ nígbẹ̀yìn gbẹ̀yìn.
Èmi gan, ó tún lè ṣòwò yẹn tán, Kó tún di pé ó tún máa rí pé ah, wàhálà ti dé o, ọ̀nà owó, ah, mọ́tò tó fi ń gbẹ́rù lọ o, mọ́tò tuntun ṣubú sọ́nà nítorí pé ọ̀nà ò dáa o, ọjà ẹ̀ ti bàjẹ́ síbẹ̀.
kó tún sọ.
So gbogbo yẹn ó pẹ̀lú nǹkan tẹ́ pé tó fún wa ní wàhálà. Àwọn ibi tó wá ń wọ̀, àwọn yẹn á máa yá wa lọ́wọ́ sí ni, torí pé wọ́n rò pé ẹ̀yin yìí ẹ̀gbọ́n ẹ̀gọ̀, Àgọ́ yín dẹ̀ làwọn máa fi máa rówó lọ. So wọ́n wá mú gbogbo ọrọ̀ ajé wa, wọ́n sọ fún ààrẹ pé bóyá ẹ mú economy, gbogbo ọrọ̀ ajé yín ẹ dà mọ́lẹ̀, ẹ sọ pé owó náírà yín kò lágbára. Lóòótọ́ rẹ̀ ni kò dẹ̀ lágbára. Ẹ wá ní kó máa float. Kí ló ń float? Onígbèsè àti olówó, ẹnìkan wà, òun ló ń yá ẹnìkan lówó, ilé wa ń yáwó lọ́wọ́ ẹ̀. Ẹ wá jọ lọ sójú agbo, ẹ fi jọ lọ máa náwó fún ataka. Ṣé o lè máa táyà pẹ̀lú ẹni tó jẹ́ yáwó lọ́wọ́ ẹ̀ ni?
Láíláí.
Ẹni tó yáwó gan kò ní náwó bí ọ̀ ṣe náwó.
Náwó, bẹ́ẹ̀ ni.
Ó sábà pé òun fowó òun ṣòwò ni. Ìwọ lè wọ́n kó yá wá pé èmi àwa èmi rẹ̀ hàn wá, but ó náwó dà àwọn kí ní jápọ̀nyàmọ́ yẹn ti pọ̀ jù.
Ó dáa. Àwọn kan ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ràn kí wọ́n fi tax pààyàn. Àwọn kan ní àìrọ́ o, ó kò dẹ̀ rí bẹ́ẹ̀, pé wọ́n fi ń generate owó kan lè fi rí nǹkan ṣe, pé sàárè kò bọ́n ṣe tún Èkó ṣe. Lọ́wọ́ báyìí, kò rí bẹ́ẹ̀ rí. Iye tí a san báyìí, mo ní mọ́tò, mo lọ́kadà, ọ̀kadà, lórí pé kò tí ì sí owó òwe ìjọba péyàn rí inú òwe ìjọba ń bẹ̀ o, pé àwọn ìwé pẹtípẹtí kan tán sọ ń gbà, kínní kan hackney permit, kínní kan emission, kínní kan riders permit, gbà kan àwo kan, ó ti ń lọ ₦12,000 ní ọdún kan, yóò due lọ́dún kan, ìyẹn ó tún gbà mí sà. Gbogbo àwọn nǹkan yẹn, kò tí ì sí owó ìwé gẹ́gẹ́ mbẹ́ o. Bẹ́ẹ̀ ni yóò gba ti mọ́tò, wọ́n tiẹ̀ ní ti mọ́tò náà tó ti gbẹ́nu ókè rẹ̀.
Ẹ ti gbẹ́ni lọ́kẹ́.
Wọ́n ló ti ganu sí i. Ṣùgbọ́n ibi ọ̀rọ̀ wá dé ìgangan báyìí, ṣáà lè sọ pé àfikún sí owó orí tí ìjọba Bọ́lá Ahmed Tinubu ń ṣe, pé àǹfààní ńlá ni ó padà jẹ́ fáwọn aráàlú.
Ok, ẹ wọ ọ̀rọ̀ owó orí, ohun tó dáa ni láti sanwó orí, pàápàá jùlọ tí ẹ bá ń rí ohun tí wọ́n ń fi owó orí yẹn ṣe, tí ẹ bá ń jẹ àǹfààní ohun tí wọ́n ń gbà lọ́wọ́ orí tó ń gbà lọ́wọ́ yín. Ṣùgbọ́n ní Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Owó orí tó ń gbà, ẹ̀ ń sọ̀rọ̀ Èkó pé nìkan ààrẹ náà tún Èkó ṣe, ààrẹ kọ́ ló tún Èkó ṣe.
Èkó máa fine.
Èkó fine. Ẹ wo iye tó ń wà ń bẹ̀, iye wo tá à ń tó ń rí lẹ́kọ̀ọ́. Èkó náà bí èmi sí, ilé bàbá mi wà lẹ́kọ̀ọ́ dèní, so kò síbi tí mi ò lè sọ̀rọ̀ nípa ẹ̀ lẹ́kọ̀ọ́. Ní gbogbo 20 local government lẹ́kọ̀ọ́ àti 37 LCDA, kò síbi tí mi ò mọ̀, tí mi ò wọ̀ ńbẹ̀. Nígbà kó tó di pé ààrẹ di, kó tó di gómìnà ní 1999 lẹ́kọ̀ọ́ ní structures ti wà nílẹ̀. Kò sí bíríìjì tuntun tó amáláàrẹ̀ ṣe, àbí àwọn tí wọ́n ń kó síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà lẹ́yìn tá ààrẹ kó ńbẹ̀, táwọn ń kó síbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà, tó máa sọ pé èmi ni mo ṣe tọ́. Ṣáwọn náà ṣe Third Mainland Bridge ni, àbáwọn náà kọ́ race course, àbáwọn náà ṣe National Theatre? Gbogbo àwọn kìnìyàn ti wà ńbẹ̀ torí pé Èkó ti jẹ́ capital Nàìjíríà, orí Nàìjíríà, olórí Olórí ìlú Nàìjíríà tẹ́lẹ̀ rí.
ìlú.
So gbogbo kìnìyàn wọ́n ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wà àwọn kan ń gbogbo ibẹ̀ ẹ̀yẹ ká ṣe lè àdúgbò báyìí. Then tá bá wò yẹn náà, tá bá wo owó tó ń wọlé gẹ́gẹ́ bí owó orí lẹ́kọ̀ọ́, tá bá wò pẹ̀lú àwọn àlùmọ́nì tó ń ṣe síbẹ̀, kò bára lọ. Tá bá tún wò pẹ̀lú gbèsè tí Èkó jẹ, Èkó wà nínú àwọn ìpínlẹ̀ tó jẹ gbèsè jù ní Nàìjíríà.
Wọ́n sì ń rówó.
Pẹ̀lú gbogbo owó tó yẹn, sọ pé tá bá wo owó tó ń wọlé lábẹ́lé ní Èkó àti àwọn iṣẹ́ àlùmọ́nì tó fi ń ṣe pẹ̀lú gbèsè tá a tún lọ ọlọ́njà owó fi ṣe àwọn kìnìyàn ni o. Owó tó wá ń rí lábẹ́lé, ìbò ló wọ̀? Bẹ́ẹ̀ náà, ìlú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn, ṣe pé gbogbo owó tá à ń rí níbi epo rọ̀bì tá à ń tà, àmọ́ ibi tó wọ̀. Kò sí àkóyawọ́ kankan, àkóyawọ́, no account. Then àwọn owó yẹn kàn ń lọ, àwọn àṣewà ló ń yá owó láti sọ pé a fẹ́ ṣe nǹkan tá a fẹ́ ṣe. Owó tàdà tún yá náà dẹ̀rẹ̀. Ẹ wò, mis representation or misappropriation lè máa pè é, misappropriation of funds ni. Ìgbà míì a ní àwọn nǹkan tí ẹ ká ṣe, a kì í prioritize nǹkan tá a fẹ́ ṣe lókè. Nǹkan báyìí o, ojúsùn báyìí la fẹ́ ṣe, nǹkan báyìí la fẹ́. Ẹ wo gbogbo àwọn títì wa, èwo lẹ lè wa mọ́tò láàrin ìṣẹ́jú kan tẹ́ ẹ̀ ní bá pọ́tò?
Kò mi rí.
Kò sí.
Mi ò rí.
So gbogbo ẹ̀, àwa ní òkè, àwa yá owó ẹ̀ àbẹ̀ṣe ń tí o, àwa lọ láì ṣe Lagos to Calabar, a lọ sẹ́yìn odi ní orí omi la lọ ṣìyẹn sí ibi tá èèyàn mélòó ló fẹ́ gba ibẹ̀ yẹn? Adẹ̀fẹ́ owó tààrà ná síbẹ̀, ó lọ bí 15 trillion náà fi lọ ṣìyẹn. Tó bá ná 15 trillion sí gbogbo títì ìwà Nàìjíríà tó ń ṣe ní concrete, tó ń ṣe gbogbo ẹ̀, gbogbo títì yẹn á fẹ́ parí. Ṣùgbọ́n 15 trillion kì í ṣe owó kéré.
Pẹ̀lú 15 trillion.
15 trillion lọ́dún kan, tó máa ná 15 trillion lọ́dọọdún Lórí ọ̀nà.
lórí ọ̀nà. Láàrin ìlú.
Láàrin ọdún 4, gbogbo títì wa Á ti máa di gbọ́nàgọ́dán. Kò sí èyí tó máa ní wàhálà ara, ṣùgbọ́n nítorí pé àwọn ojúsùn tàwọn yàtọ̀ sí ojúsùn tàwọn èèyàn, ìrònú tàwọn yàtọ̀ kò dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ máa ronú báwọn èèyàn ṣe ń ronú, kó wá ronú dáadáa ju àwọn èèyàn lọ́pọ̀kẹ́. Ẹ̀yin sọ pé ẹ fẹ́ nǹkan méjì, èmi gẹ́gẹ́ bí mo ṣe rò, nǹkan márùn lẹ́fẹ́ lẹ nílò, méjì lẹ́yìn wá, márùn lẹ nílò, nítorí pé àti ń pọ̀ sí, so that méjì yẹn tẹ bá lò kò ní tètè bàjẹ́. Tó bá jẹ́ pé márùn ni, kò ní lè tètè bàjẹ́ ju pé ẹlẹ́fẹ́ méjì. Ṣùgbọ́n àwọn ò ní rò èyí máa láwọn fẹ́ nǹkan méjì, àwọn ní wo àníṣe ẹ̀kan fún yín. Ìyẹn ló fi di pé àwọn èèyàn gan ẹ̀ máa rí ilé ìbòmí, àwọn èèyàn ló ń yàgbẹ́ káàkiri síta gbangba. Kò sí tẹ bá lè dá àwọn ibòmíì ibi tẹ́ pé ọ̀nà ìgúdè ìṣẹ̀lẹ̀ kan kọ́ àwọn public toilet kọ́kọ́ káàkiri sí gbogbo local government kankan kó wà níbẹ̀, in case gbogbo wa ò lè dọ́gba, gbogbo èèyàn ò lè rí bákan náà.
wà
Ẹlòmíì gan o máa pé o ti kó lé yín, òun lọ báyìí nígbẹ́ ń gbọ̀n ẹ̀, ó ló fẹ́ ṣègbọ̀nsẹ̀, ó yẹ kó rí ibi tó máa lò sí. Ṣùgbọ́n pàtó bá ti rí àkàbà wò rárá rárá, ẹlẹ́yìn àkàbà bọ́ sínú Ní àgbẹ̀, nítorí pé kí ni ìjọba fúnra ẹ̀ ò ṣètò sílẹ̀, so àwọn làwọn aráàlú fi ń ṣe nǹkan tó wù wọ́n.
Àgbègbè bọ̀ ibì kan. Ọpẹ́lọpẹ́ àwọn ilé ìtajà, ilé oúnjẹ.
Wọ́n yẹ̀yẹ̀ ń ṣe.
Àwọn ilé oúnjẹ kéèyàn wọ bẹ̀.
Wọlé sí àbí báǹkì.
Báǹkì.
Bí pé ṣe ní wọ́n sìn bí ẹgbẹ́ ni wọ́n á fojú sí ẹgbẹ́ ṣé ó fẹ́ gbowó ọlọ tọ́lẹ̀tì, wọ́n á sì ẹgbẹ́ ọ̀gbẹ́ náà ìbàjẹ́ lè yàgbẹ́ ni.
Nígbà
So bọ̀dá pé ìjọba ti ṣe gba àwọn kìnìyàn síbẹ̀ káàkiri káàkiri ni, àwọn èèyàn á máa ronú dáadáa, ìrònú wọn á pé wá ń bí o fẹ́ ṣèwọ̀sẹ̀ lọ síbẹ̀ yẹn, gbàdé kò jìnnà sí ẹ. Tẹ bá dé àwọn ìlú òyìnbó, nígbà èrò ọ̀tọ̀, èrò mọ́tò gan, ọ̀rọ̀ mọ́tò, tẹ bá ti bẹ́ẹ̀ kó lẹ́ kó ń lé yín ẹ̀tọ́ wá aago 8 mọ́tò kan máa débẹ̀. Ok, aago 8 ó ti kù ìṣẹ́jú 3, mi lè bá èyí tó ń bọ̀ ẹ̀ mọ́. Ìṣẹ́jú 10 lẹ́yìn aago 8 ìmí àti débẹ̀. Tí yẹn bá ti dé tó Bẹ́ẹ̀ tí yẹn ti pàdánù ẹ̀ kan yẹn, ó mọ̀ pé ó pẹ́ ju ìṣẹ́jú 10, so àṣàyè débẹ̀ tó débẹ̀, so bá ti miss kan, ìmí àtó dé.
Gbogbo ẹ̀ ní time.
Ṣùgbọ́n bíbá yìí kò sí nǹkan tó jẹ́ àwọn ìjọba ọba Abájágbà ni ìtabárí náà la rí.
Àgbà ni. Èròjà pọ̀jọpọ̀.
Ìjọba èrò nǹkan pọ̀jọkọ, àwọn ìjọba ò ṣètò ilẹ̀ ni, àwọn aráàlú ló wá ń ṣètò fúnra wọn. Nígbà tó bá yẹ ti di pé ẹ ti fi nǹkan sọ́wọ́ ẹni tí aráàlú ní kó máa dá ìjọba wọn ṣe, ìyẹn tó ti kó máa ṣe nǹkan tó bá wọ̀n ràn ni. Ìyẹn lè fi máa rí àwọn onímọ́tò àbọ̀ àwọn ọlọ́kadà, wọn á ní ìjọba o, èlé ẹ bá béèrè lọ́wọ́ àwọn tó wà níjọba, èlé lẹ gbé tíkẹ́ẹ̀tì ilẹ̀, wọ́n lè sọ pé 200, èlé lè wá ń gbé fáwọn tó ń gba ọ̀kadà 12. Ta ló wá ń gba owó tó wà láàárín méjì? Àwọn tó ń ṣe. Torí pé kí ni ìjọba kọ́ ọ̀ pé àwọn ẹlẹ́ẹ̀ máa ṣe tí àwọn náà ṣe tiwa, so that àwọn èèyàn nílè ranjú mọ́ èyí táwọn náà ń jẹ Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
tọ̀dọ̀ ìjọba.
So ìjọba ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa. Ọrọ̀ ajé wa lórílẹ̀‐èdè yìí, ìṣe náà wọ́n túbọ̀ wá fi igi gún ojú ẹ̀ ni. Wọn ò ṣe dáadáa, kò dáadáa tó rárá.
Ẹ ṣeun. Ká tó máa ṣe lọ, mo fẹ́ fi ìbéèrè kan, torí nígbà tí a sọ̀rọ̀ nípa àwọn tí Mele Kyari lẹ́ẹ̀kan, ta ni wọ́n kàn tí wọ́n sẹ́gbẹ́ kan. Àwọn kan sọ pé wọ́n tí wọ́n sẹ́gbẹ́ kan, wọ́n ti fẹ́ wádìí wọn báyìí torí second term tí ààrẹ Tinubu tí wọ́n lọ, pé bí ata bá ti wọ second term yẹn, wọ́n ṣàfèsì àwọn bọ̀dá Mele Kyari. Ṣùgbọ́n láàrin yẹn, ṣẹ̀rù pé irú nǹkan tó ń fà á nìyẹn. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tí wọn ò kúkú máa ṣe, ká sọ pé wọ́n fẹ́ máa ṣe pé wọ́n ò ṣe kúkú máa ṣe ètò ẹ̀kan pé tó bá ti wọlé lẹ́ẹ̀kan o, lẹ́yìn ẹ̀kan wọn ò tún wọlé mi mọ́?
Tí yẹn bá jẹ́ èròǹgbà rẹ wípé bóyá táwọn bá ti wọlé lẹ́kì làwọn máa ṣe, èròǹgbà burúkú ni. Torí pé kí ni a dìbò fún wọn nísìnyí pé kán lọ máa sùn, pé kán lọ máa ronú ẹlẹ́ẹ̀kejì? A dìbò fún wọn nísìnyí pé ẹ lọ ṣe dáadáa. Nǹkan tí a rò pé ẹni tí ò kàwé torí tọ́ ni ààrẹ àná kò kàwé, secondary school certificate wọn gan wọn ò rí gbélẹ̀, wọn ò rí mú jáde. Ṣùgbọ́n yìí àwọn ààrẹ ìsìn tó wọ́n jẹ́ pé wọ́n ní accountant ni tó ń kàwé, gẹ́gẹ́ bí wọ́n á ṣe mọ̀ àgbà ṣe gbọ́, ó yẹ kó wọ́n á ṣe dáadáa. Gbogbo àwọn kùdìẹ̀kudiẹ láàárín oṣù 6, ó jẹ́ kí yàtọ̀ wà níbẹ̀ pé eléyìí ò bá. Ṣùgbọ́n àwọn kan wá tún sìnkú ni. Lójoojúmọ́ làwọn èèyàn ń sin òkú Nàìjíríà. Tí ebi ò bá pa àwọn èèyàn kú, àwọn Boko Haram á pa àwọn èèyàn, àwọn ajínigbé wọn á pa àwọn èèyàn, àwọn Fúlàní tó ń kẹ́ran dáradára kiri, àwọn náà tún pààyàn. So ojoojúmọ́ ní ìsìnkú kọ̀ ń lọ, tí ì ṣe pé látọ̀dọ̀ Ọlọ́run, ṣe pé láti ọ̀dọ̀ àwọn èèyàn ni òkú yẹn ń ṣẹlẹ̀. Àdẹ̀rí nǹkan ṣe sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n àwọn ajínigbé, àmúyẹ owó ẹlẹ́njọ́ mẹ́ta yìí tí wọ́n jí ẹnìkan nítòsí wa tó lọ́nà ọ̀nà bọ́dà, ẹni yẹn tí mo mọ̀ dáadáa ni, tó lóòótẹ́ oṣù gbẹ ₦300 million Wọ́n gbà lọ́wọ́ ẹ̀.
₦300 million.
Wọ́n ní kọ́ convert ẹ̀ sí owó Benin Republic.
Benin Republic, okay.
CFA.
CFA.
Ó wá jẹ́ 100 million. Àwọn ordinary Benin Republic, kí làwọn yẹn ní tó wò làwọn yẹn tí wá ju tiwa lọ?
Tiwa lọ. Nígbà kan tẹ́ pé ibi náà ti wá ń ṣiṣẹ́ tẹ́pọ́n máa.
Nígbà táwa lọmọdé, tí mo wà lọ ọmọdé náà yìí ní mi o, nígbà tí mo wà lọmọdé dáadáa, nígbà tí 1982, 83, 84, bàbá tèmi ó ń lọ ọmọ àwọn ìyàwó wọn, ó lọ ra mọ́tò five Peugeot 504, ₦4,000 náírà. Mo tẹ̀lé wọn débẹ̀.
₦4,000.
Bẹ́ẹ̀, 4,000. Ṣé 4,000 ra ó fẹ́ táyà mẹ́rẹ̀ẹ̀rin gan nísìn? Nígbà ẹ fẹ́ fatẹ́gùn sí táyà mẹ́rẹ̀ẹ̀rin mọ́tò.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀.
Lọ́dọ̀ wọn ní ẹ̀yẹ kápá ṣe ká kápá bọ́ sí nígbà 4,000.
Àwọn máa lọ yóò gbà
Àtúnjókòó ṣọ̀nà mu tíì. Mo kéré gan o. Wọ́n mú fún wa ní tíì, àmú tíì, wọ́n fún wa ní snacks, à ń jẹ, à ń ṣe gbogbo ẹ̀. Nísìnyí gan, orí ìdúró ló máa ti ra mọ́tò tó máa ra ní millions. Ṣùgbọ́n wọ́n wá mú ọrọ̀ ajé yẹn, ẹ wá ṣe báṣabàṣa, ẹ wá rún pa, ẹ rún yamayama. Àwọn èèyàn náà, ara nǹkan tí àwọn tó ń yá wọn lówó tó sọ pé kàn ṣe nìyẹn, pé ọrọ̀ ajé yìí wá di pé Benin Republic kò sí ilé iṣẹ́ ń bẹ̀ o. Ẹ má tara yín o.
Kò sí lè
Àwọn kan kàn wá síbẹ̀ ni o. Àwọn France, àwọn Faransé, àwọn ológun wọn ṣe tó wá ń ta, wọ́n máa ṣe lọ, wọ́n máa kó wá síbẹ̀. Ó wá di pé owó tí wọ́n tún wá ga ju tiwa lọ. Ibi tí wọ́n fìyà jẹ náírà dé, wàá mú ₦300 lọ sí ọ̀dọ̀ wọn fẹ́ẹ́ libẹ̀, wọ́n á fún ẹ ní 100 100 CFA. So ìyẹn túmọ̀ sí pé 100 ti ta wọn, 300 tiwa.
Kí ni Lọ́dọ̀ wa. Mo léèyàn kan lára àwọn tí wọ́n jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ alálàyé àwùjọ, ìyẹn lámì ètò àwùjọ náà ni. Wọ́n nílé Nàìjíríà, wọ́n tó kọ́lé sí Kútọ́nù. Wọ́n á ròyìn, wọ́n ní owó táwọn ná sí Kútọ́nù láti kọ́lé, wọ́n ní kódà kò tiẹ̀ ní àwọn lára sí ìgbéléwọ̀n ti inú Nàìjíríà ń bí. Wọ́n ní ẹ̀mí fẹ́ bọ́.
Tàbá wo agbẹ́rẹ́ èlò náà ta cement Nàìjíríà, 10,500 ń sìn, 10,500, 10,600. Mẹ́ta rẹ̀ ń ṣe nínú ilé wa ń bí, nítorí pé a ní àwọn olórí tí ò bìkítà nípa pé bóyá kẹ kú kẹ yè, káwọn ṣáà ti wà níjọba, káwọn ṣáà ti máa jẹun. Owó wa rẹ̀ náà fi ń bọ́ wọn, owó wa náà fi ń ra sí wọn lọ́rùn, owó wa náà ń lò tára wọn ò bá yá, owó wa náà fi ń bọ́ ẹbí wọn. Àwọn òdẹ wa rò pé ó yẹ káwọn náà tiẹ̀ máa rí kankan gbà. Dangote ó ń ṣe sìmẹ́ǹtì ń bí, BUA ó ń ṣe sìmẹ́ǹtì ń bí, Lafarge ó ń ṣe sìmẹ́ǹtì ń bí. Kí ló wá dé o? Sìmẹ́ǹtì wa lọ sókè gọbọi nítorí pé àwọn náà yọ láwọn yọ owó subsidy, àwọn náà bá gbé sókè rà. Kò jẹ́ kí sìmẹ́ǹtì kọjá 1,500.
Kò yẹ, kò yẹ.
Ṣùgbọ́n nígbà tó pé a ní olórí jẹ́ pé ìyàwó yẹn náà, tẹ́ bá gbọ́ tax tó ń fi ń pa wọn lórí, táwọn náà dẹ̀ máa san. So sọ́wọ́n ní jèrè ní báwo? Ta ló fẹ́ ṣó, ta ló fẹ́ wà nínú òwò kó gbà wọlé? Kò sí.
Ọ̀rọ̀ màrẹ́ o. Ìyẹn jẹ́ àbálọ àbábọ̀ lórí àṣeyọrí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún kejì báyìí tí wọ́n ti wà lórí ipò ààrẹ ní Nàìjíríà. Ọ̀rọ̀ yìí, kí lèrò tiyín? Bóyá ẹ̀yin sì ní àwọn àṣeyọrí kan tẹ́ ẹ lè tọ́ka sí, ẹ jẹ́ àmọ́ ní comment section o. Àmọ́ rírì yín. Lámì ètò àwùjọ wa, Barrister Yomi Ṣọláńkẹ́, ẹ bá wa kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká má ṣe lọ.
Ẹ mo kí ẹ̀yin èèyàn wa, mo kí wa lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run á gbàdúrà wa, ọjọ́ òní tiwa.
Tọ́, ẹ ṣeun. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi ò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Mo ọ̀pẹ́ tí wo ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ yóò máa jalè. Ẹ wo gbogbo ara mọ̀ yẹn wípé iṣẹ́ àgbẹ̀ ṣe pàtàkì. Ń tèmi mú wá fún yín lónìí kì í ṣe bí ọ̀rọ̀ Ponzi scheme, ọ̀rọ̀ eléyìí tí ó ṣàǹfààní fún ní kálukú wa ni. Ṣẹfẹ́ gbọ́ ilẹ̀ tẹ́ ń wò yìí tó lọ rẹpẹtẹ, ilẹ̀ Isnad Estate tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀. Ẹ wo iṣẹ́ àgbẹ̀ yìí, ó wà fún àwọn ènìyàn. Ilẹ̀ yìí ti wà fún àwọn tí ẹ pé wọ́n ti sanwó. Ọ̀pọ̀ ń ralẹ̀, ọ̀pọ̀ ń rent ẹ̀ láti fi ṣiṣẹ́ àgbẹ̀ lásìkò tá a wà yìí. Kò sì burú nítorí pé bí wọn ò tiẹ̀ sí nítòsí, owó ń wọlé fún wọn. Láṣẹ ní ká má jẹ́ kí tí yín ó di sí i, kẹ́yìn náà lè jàǹfààní púpọ̀ nínú eléyìí. Isnad Estate, àwọn ilẹ̀ oko oríṣiríṣi tí wọ́n ní, àwọn ilẹ̀ oko wọn gbogbo ń ṣàǹfààní fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ń bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà láǹfààní láti dòwò pọ̀ lásìkò yìí, láti ralẹ̀ ní tàbí láti rent ẹ̀ lórí Isnad Estate. Ilẹ̀ oko wà ní Crestwood Estate tó wà ní orílẹ̀ Èkó, ₦2.5 million ó ní éka kan.
Oakwood Estate, Alápákó, ẹ wò ó, ìyẹn ní tiẹ̀ ₦3 million péré ni, ó sì rọrùn. Flourish Estate, Ìkànnà Balógun, ₦2.5 million ní éka kan níbẹ̀. Ṣe wá rí ti Greenfield yẹn gangan, Greenfield Estate tó wà ní Ọbádá, ₦1.5 million òní éka kan bẹ̀. Ẹ rí i pé Isnad ṣe lọ́nà tó fi rọrùn fún wa, tó jẹ́ pé a lè láǹfààní láti ṣiṣẹ́ àgbẹ̀, owó gidi á wọlé sí wa lọ́wọ́. Kódà bá a bá sí nítòsí, a lè ṣe é pé kí wọ́n máa bá wa bójútó. Bẹ́ẹ̀ bá sì láǹfààní àti bójútó fúnra yín déédéé, tó sì jẹ́ pé owó tí ò ga ni lára ò ní wọ́n gbé sílẹ̀ fún àǹfààní gbogbo wa láti lè fi ṣe é, kò ní wọ́n jù fún yín, á sì jọ jàǹfààní. Àsìkò òjò tọ̀tẹ̀ yìí, ẹ jẹ́ á ṣàmúlò rẹ̀ o. Àsìkò gan rèé tó yẹ ká jẹ̀fà. Ẹ jẹ́ ká pé ìkan nínú àwọn tí ẹ pé wọ́n ti nílẹ̀ síbí láti fi dáko àgbàdo àti ẹ̀gẹ́, iná sì láǹfààní láti ṣe nípa pé ẹ lè rẹ́ǹtì ilẹ̀. Ẹ jẹ́ kí n pe ọ̀kan nínú àwọn tí bàbá ẹ jọ ẹ wá sà. Àwọn báyìí wọ́n ti wà lára àwọn tí wọ́n ti jàǹfààní sí orí ọ̀fẹ́ tí Isnad Estate ń gbé kalẹ̀ yìí pé kówó lè máa tún wọlé bẹ́ẹ̀ sí tòsí gan. Ó ní àwọn ìlànà tí wọ́n tọ̀ tẹ́jọ tọ̀ tó sì máa mú owó wọlé fún yín bí tí ẹ bá wà. Ẹ ṣé, ẹ káàbọ̀, ẹ ṣeun. Ẹ máa fẹ́ kí ẹ jẹ́ àwọn tó nílẹ̀ síbí.
Bẹ́ẹ̀ni.
Bí how many acres lẹ́yìn ní gan?
5 acres ní akànní ká sáfi dá yín wò náà ká mọ.
Ṣùgbọ́n Báwo ló ṣe rí?
bó bá ṣe rí.
Ìjó nira kẹ́ tó dórí ilẹ̀ yìí, kẹ́ tó mọ ibi tílẹ̀ yín wà ńgbà tẹ́ sanwó?
Rárá o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni a máa ń rò pé báyà wọ́n máa gbà wá ní.
Ẹ lè súnmọ́ bí kí ẹ lè.
Ṣùgbọ́n eléyìí láti fojú rí lóde, a rí pé kì í ṣe pé wọ́n ń gbà wá. Mo ti kọ́kọ́ wá bí lákọ̀ọ́kọ́ nígbà tí wọ́n ṣe first plow. Èmi máa ń fẹ́ rí àwọn nǹkan tí mo bá náwó lé lórí, pé Yorùbá lè supervise ibi tó náwó sí, owó ẹ̀ máa wọgbà tù ní. Ṣùgbọ́n nígbà mo débí lákọ̀ọ́kọ́ yẹn, mo ní bóyá ẹni bóyá òótọ́ ni. Bàtà tó wá pè wá lánàá sìn pé irú èmi wọ́n ti ṣe second plow, ká wá wo gbogbo nìkan ni ó kù o àti fífẹ́ o. Àní kí a tó wá lọ fi rí èmi ń bí. Àwọn yòókù mi náà fẹ́ wá torí mi náà ní èèyàn méjì mi wá. Éka méjì méjì ní tiwọn.
Méjì méjì tí wọn lẹ́yìn rántí.
Éka 5 Ń fẹ́ ṣe ní bíbá yìí. Pákí àti àgbàdo lèmi kí kán bá mi gbìn. Bóyá mo dáhùn béèrè yín.
Pé éka 5 òun ni tí ń bì.
Ní bíbá yìí.
Kọ́sì bá yín gbin pákí àti àgbàdo.
pákí àti
Ṣe gbọ́ bẹ́yìn, àǹfààní lélẹ́yìn náà fẹ́yìn náà, eléyìí yàtọ̀ sí ti
Wọ́n dẹ̀ ṣàlàyé fún wa, wọ́n ní kò sí ìdààmú Fúlàní níbí báyìí. Wọ́n ní Fúlàní ń bọ oko nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹgbẹ́ náà ni.
Àwọn kan náà gan tiẹ̀ sanwó tó jẹ́ pé
náà ti wá ń wá bí ó tó bẹ̀ ẹ̀kẹta níbí. Mi tí ìbá màálùú àti Fúlàní pàdé ní báyìí.
lágbègbè
Ní tí tó ń fèmí lọ́kàn balẹ̀ wípé torí àwọn ọ̀rẹ́ mi kan dáko bí kan, wọ́n ṣe náwó sórí ilẹ̀ yẹn tó ọ̀sán kan òru kan ní Fúlàní da ẹran ọbẹ̀ wọ́n kò jẹ gbogbo oko wọn. Ìyẹn jẹ́ kí àyà wọn máa já lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n báyìí ó dàbí ẹni pé ẹ fẹ́ sòótọ́.
Ẹ pé ẹ ti ṣe ìwádìí, àbí ẹ ti ṣe ìwádìí, ẹ ti wá rí i pé
ibi tí ẹ máa da owó sí, owó wọn ní Nàìjíríà báyìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé púpọ̀ o. Ẹ àmọ́ rírì yín. Ẹ ṣé tún mú yàn wá sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣẹ́yìn náà sì tún rà sí?
A máa ṣe sí. Kí là ń ṣe? A ti rìtáyà kó níbi iṣẹ́ ìjọba. Ó kù ká máa àwọn nǹkan bá báyìí náà tó lè máa ṣe kó tó di pé a gbó pátápátá ní lè ṣe nǹkan kan mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yóò máa ròkè o.
Àmín, ẹ ṣé wo tọ́ ẹ̀yin yẹn wá bó ṣe jẹ́ nìyẹn fún tàṣí. Èyí náà tètè wá lálẹ́ yìí, ibi tó yẹ àwọn ilẹ̀ wá wà. Eléyìí tẹ́ sì fẹ́ rent náà ó wà ńlẹ̀ tí ẹ máa rent tó máa jẹ́ kó rọrùn, tẹ́ sì máa mówó wọlé, tẹ́ sì máa lówó sí i. Ẹ ṣé púpọ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, Àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba àtúnjọ lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah, real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.